After Nkechi Blessing don collect, you don build, after Honorable don build house for Nkechi Blessing finish, Nkechi don leave am. Please, Mr. Man, I want you to post the receipt of you giving me money for my house. Let's show the world, please. Because you see that sweat, you see that bungalow, that korope that I built with my sweat, with all the money of the people who paid. Do you know how much I charge for influencing on Instagram? Do you know how much I charge for influencing? Anybody that has paid me before should talk. I know they collect 1 million naira for influencing. Oh. I charge 2.5 million naira for 1 month to influence. And I can hit my chest with my mother in my grave and said all the money I made from influencing was what I used to build that bungalow. You went to use fake page to DM a blogger that you built my own house for me. You get money. You don't build house for mama wey born you. Now me you won't come build house for. You get money. You don't build house for your mama wey born you. Mama, your mama no get car where she dey drive. You wey be say you don't get one kobo. You won't come build house for me. Are you crazy? What shake my for any? Because I kept you quiet. I don't want to talk. I have said that, see, I don't drag people that I love. But ask. All of you are tagging Adeyemi. Me and him, we are cool. Me and Adeyemi, now they even they calm me down now, safe. Ọkùnrin ò kí ń fi mí lẹ̀ o. Mo máa kúrò tó bá ti ń ṣe bí olórí burúkú o. Ọkùnrin ò ń fi mí lẹ̀ o, bóyá kẹ́ lọ bèrè o. I will leave you the fuck alone when I'm tired of your nonsense. Which reasonable man go come on Instagram live every day? You call yourself an honorable. Honorable of where? Ó jáwèrè ni. Are you crazy? Because I kept you quiet. Which honorable? I have met people. I chill with politicians on a daily basis. None of them go come Instagram. Make I show now how they do in Instagram video. Jobless for raja. What you only one cup. Kò ní dá fáwọn tó ní ẹ. Ó dà pé mọ̀ kó ti rajà wèrè. Olórí burúkú. What tó níṣẹ́. You go hold phone like this. Yam. One day, morning and night. You dey for live video. You dey craze. You want me? You want dey follow the talk. You èmi ló fẹ́ máa gbọ́rọ̀ sọ. Ó ṣí ere ni. Olórí burúkú lélẹ́yìí ní ṣá. Ṣé ó ṣí ere ni tí mò ń bú ẹ láṣìírí kọ́wọ́ èèyàn má rò wípé kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ó jáwèrè ni. Àwọn wo ló bá ọwọ́ wo ló ń bá ó ṣe. Ọpẹ́yẹmí David Falegan ṣó ṣí ere ni. Ẹ gbà mí kẹ̀ lọ́wọ́ olórí burúkú ṣẹ́ẹ̀tì mẹ́ta jíǹsì méjì. Ṣé lè ṣí ere ṣá? You go there for live video. I kept complaining. A lot of people keep saying, what kind of a guy is Nkechi Blessing dating that does nothing but being on live video? Opeyemi, I try to talk. You say I'm trying to separate you from people. You say I'm not wanting you to associate with my colleagues. The same colleagues that you have almost scattered me and all of them, saying all of them want to sleep with you. Now let you be man with this life. A lot of people beg me not to do this, but I'll drop this one and just let it end so that people will leave me alone. I say I don't do again, become problem. You started causing problem here and there. The place where you run go meet, the same gist lover where you run go meet. You said the gist lover is toasting you because he's a woman. You can attest to it that she's a woman. That gist lover is toasting you. That's why gist lover is always carrying our shit. Opeyemi, what is your problem? What exactly do you want from me? I don't leave you for the past how many weeks. But today, what happened today that escalated, that made you go and form this gist because you have been threatened by a young man called Omoluabi who is doing so well for himself. You are being threatened by a young man who is doing so well for himself. Ìwọ tó níṣẹ́ lọ́wọ́, ó ṣí ere ni. Àwọn tó ní ẹ fẹ́ gbé ẹ̀sìn olórí burúkú ni ẹ ní Ọpẹ́yẹmí. Ó jáwèrè ṣá. Èmi, you know me, you suppose don't know me, say this day will come, but I try to avoid it. I try to avoid it because I said I would never come on live or on Instagram to drag anybody I once had issues with. I and Adeyemi Mike never even broke up. We just decided to go our separate way. We just decided to go our separate way because we had unreconcilable, you know, whatever it is called. Nobody, bóyá kó lọ béèrè o, gbogbo wọn tí mo ti fẹ́ àwọn yẹn gan, yeah, ó normal because obìnrin ni mí, mo fine, mo nídìí ńlá, yeah. Wọn ò fi mí sílẹ̀. You can't have an Nkechi and leave me alone. I will leave when I'm done, or I will leave when I am tired. You don't do that. I don't have any explanation to give you. Olúwa gbọ́ tèmi, olórí burúkú làwọn tó ní ìwọ náà ni. I do not have any explanation to give you. Believe whatever you want to believe. But the one wey me I no go like. Now one person wey be say the only time where I ever fit squeeze out 500K for your hand for how many years of dating?
Gloria. Ah, èmi ò ń sunkún fókò. Ọlọ́run má jẹ́ tí okó rọ́bà pọ̀ lókè. Ẹ jẹ́ lọ bá yín, ẹ jẹ́ lọ fókó rọ́bà wọ̀nyí. Ṣe ń wá ẹ̀mí ni ó ṣe ju ìṣẹ́jú 5 lọ. Lórí burúkú, ọmọ àlè, kò lówó kò lókó, kí là ń wá kiri? Ọlọ́run má jẹ́. Ẹ mo ń bọ̀, mo fẹ́ fokó rọ́bà wọ̀nyí. Ó pọ̀ rẹpẹtẹ inú nylon. Mo fi nylon ṣe okó. Ah, Nkechi ó rà ó rèé, oko rọ́bà rèé. Ṣe é ṣí èrè ni? Èyí máa sunkún torí oko kan tí ò lè jẹ nǹkan mọ́. Ẹ wo, ìyá máa jẹ mí. Èmi màmí mo mọ̀ nǹkan tójú mi rí. Yé. Everybody, ẹ wá ra oko rọ́bà. Dídò máa replace gbogbo ìyá alájà yín tẹ̀ mọ́ kódó. Ó kú ní fóun lásìwájú abs ní mi ìgbà torí ó máa dó mi pa. Ẹ ti ya wèrè, wọn máa sunkún torí okó kan tí ò lè ṣe ju ìṣẹ́jú 2 lọ. Ọlọ́run má jẹ́. Ẹ ti ṣí èrè ṣẹ́rí òun rèé. Ṣé ti rí eléyìí tún ńlá òbí? Ṣé rí? Ọlọ́run ní jẹ́ ká wà rí ẹkún o, ọ̀rọ̀ ẹkún. God will.